Yá, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé o, ẹ ò wá pèdè má pè tàná yín rèé. Mo kí gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní Canada, l'Amẹ́ríkà, ní Brazil, ẹ̀yin ti Europe, gbogbo yín pátápátá mo kí o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé mi ò ní tàn yín, Nàìjíríà yìí ó ti di ibi tí ò ṣeé gbé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ dẹ̀ mọ̀ pé ojoojúmọ́ ni mò ń kéde tí mò ń pariwo pé nǹkan ò dẹrùn, nǹkan ò rọgbọ, gbogbo ẹ̀ ló le kókókó. Abọ́ gàrí di 1,000, ìrẹsì di ₦70,000. Ẹ̀ẹ́dẹ̀rẹ́ ni tó ń ṣiṣẹ́ tó dẹ̀ ń gba 25,000, tó ń gba 30,000 salary, ó lọ́mọ mẹ́rin, ó níyàwó sílé, kódà ìyá wà ń bẹ̀, bàbá wà ń bẹ̀, nígbà míì àtúnlábùrò tó fẹ́ tọ́jú. Ẹjọ́, báwo náà ṣe fẹ́ live ayé wọn? Irú ìgbé ayé wo ni gbogbo eléyìí? Àwa ti rìn o, a ti rìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn láti lọ wo bí nǹkan ṣe rí láàrin ìlú. Ah, nǹkan ò dẹrùn, nǹkan wọ́n gógógógó. Tó bá tiẹ̀ jẹ́ pé wíwọ́n nìkan ni ìbá tún dà, kò tún ṣe wíwọ́n nìkan, kò tún wá sówó, wọn ò tún rówó rà á. Nǹkan wọ́n, kò tún sówó tí wọ́n fi máa rà á. Ìyẹn ló jẹ́ kẹ́ ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò tiẹ̀ òye yẹn ò yé wọn mọ́. Ẹlòmíì ò mọ ohun tó fẹ́ ṣe mọ́. Òun lẹ ṣe máa rí professor tá fi iṣẹ́ professor sílẹ̀, tá ló jápa jápa ló gba gbogbo ìlú kan sí i. Ṣùgbọ́n àwọn tí ò nírètí, tí ò ní ìrànlọ́wọ́, tí ò sẹ́ni tán fẹ́ sáré bá, tí wọn ò lówó tán lè fi jápa, ẹjọ́, ibo náà fẹ́ lọ? Ibo nìkan yà sí? Kí ni ìrètí wọn? Kí ni ibi tán fẹ́ wọ̀? Gbogbo eléyìí làwọn èèyàn ẹ̀ mọ̀ táwọn èèyàn ń dojúkọ. Láti ṣe àfikún ọ̀rọ̀ mi, mo pàdé arábìnrin kan, mo sáré tán kiri kúlí kúlí ń wù mí jẹ. Mo wá ní jẹ́ ní tiẹ̀ pẹ́ni tó ń ta kúlí yìí kí tiẹ̀ wá ra kúlí ń bẹ̀ kí kan tiẹ̀ máa fi panu. Ẹ ní wà surprise pé ẹni tó wá ta kúlí fún mi, she is a degree holder tó ń ta kúlí. Ah, ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ mọ̀ pé iṣẹ́ yìí ò ń ṣiṣẹ́ tèmi sábà ń ṣe, mi ń solicit nǹkan fún yàn, ṣùgbọ́n mo wo ọmọbìnrin, àánú ṣe mí. A degree holder kó dẹni tó ń kiri kúlí káàkiri. Àti kò tí ẹ wá sí tó burú nínú pé ká ta kúlí, ṣùgbọ́n tá a bá lè dìde ìrànlọ́wọ́ fún náà níwọ̀nba, kó expand díẹ̀, bó tiẹ̀ jẹ́ ṣọ́ọ̀bù kékeré, ká tiẹ̀ ṣèrànlọ́wọ́ fún ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ mọ̀, ẹ ní bínú, Ọlọ́run tó dá yàtọ̀ ọ̀run ó rínú mi, ó rọ́kàn mi, mi ì mọ̀ rí. Kúlí ni mo rí tó ń kiri tí mo fẹ́ rà, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi rora wa wò. Ẹ jẹ́ ń gbé fídíò yẹn sójú wọn kẹ́ ẹ rí i, kó má dàbẹ́ ni pé bóyá mo kàn ń sọ àsọdùn ni. Màmá, ẹ pẹ̀lẹ́ mà o.
Ẹ ra sà.
Ọmọ bo ni yín o?
Èkìtì ni mo ti wá.
Ọmọ Èkìtì ni yín?
Bẹ́ẹ̀ ni sà.
So ẹ sọ fún mi lẹ́ẹ̀kan pé you are a degree holder.
Yes sir.
Ibo lẹ ti ṣe tán?
Ọ̀fà Polytechnic.
Oh, Ọ̀fà Poly, HND. So ẹ̀yin ọmọ Yorùbá, mo rí ẹ ń gbọ́ àlàyé yìí. Ẹ ọmọ mélòó lọ́lọ́run ti fi ta yín lọ́rẹ?
Ọmọ mẹ́ta.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sà.
Kí iṣẹ́ wo lẹ wá ń ṣe?
Iṣẹ́ kúlì, mò ń ta kúlì ni.
Ẹ̀ ń ta kúlí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kó kúlí yẹn síta kárí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbọ́, ọmọ mẹ́ta, wọ́n ń ta kúlí. Ó mà ṣe o, ayé mi o, ó ayé mi o, ayé mi o, kúlí. Ó, Ọlọ́run. Ṣe wà well package, ẹ jẹ́ good, ẹ mọ packaging dáadáa. Ẹjọ́ tí ẹ ti tó kúlí tẹ́ ẹ kó síta, ẹ ṣe fúnra yín lẹ̀ ń ṣe?
Rárá.
Ah, ẹ̀yin kọ́ lẹ tún ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lọ ra lọ́dọ̀ àwọn tó ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Ẹ wà tún máa tún ta?
Bẹ́ẹ̀ ni sà.
Oh, Jesus of Nazareth. Ok, ṣé fúnra yín lẹ̀ ń pack ẹ bó ṣe rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ̀ ń package?
Lóríṣiríṣi là ń pack ẹ̀.
Ẹ wá pack ẹ fún tẹ́ bá ti ra lọ́dọ̀ wọn in bulk, ẹ wá pack ẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, tó ẹ àwọn daddy ńkọ́? Ṣé àwọn sáwọn sáà níṣẹ́ kankan tí wọ́n bá yìí?
Bẹ́ẹ̀ ni sà. Àwọn ń ṣiṣẹ́. Ṣùgbọ́n mo ń lo eléyìí láti fi ràn wọ́n lọ́wọ́ ni.
Láti lè ràn wọ́n lọ́wọ́.
Nítorí owó school, àwọn nǹkan kan bẹ́ẹ̀.
Láti ó dà, èló lẹ wá ń rí lórí kúlì báyìí tẹ́ bá ta bí oní 100,000, èló lẹ ń rí lórí ẹ̀?
Iye tá à ń rí ò pọ̀, ṣùgbọ́n kó má di pé bóyá mo dúró ńlé ló jẹ́ kí n
Lẹ fi ń ṣe é. Tó ẹ̀yin ọmọ Yorùbá kákàkiri àgbáńlá ayé, ẹ mọ̀ wípé this is not what I don't usually do this. Àwọn tó ń ṣe wọn, ẹ mọ̀ wọ́n.
Ṣùgbọ́n a lè pàdé irú kan bí eléyìí náà kára má tàyàn. Ẹ wo ọmọbìnrin yìí báyìí, bó tiẹ̀ di pé gbogbo wọn ṣe ń pariwo náà pé ọkọ wọn ń ṣiṣẹ́ ń ṣe, tábà máa wò lọ́tún lọ́sì náà, ní tán máa mú wá at the end of the month, ó lè má tó ₦50,000. Pẹ̀lú the situation tí Nàìjíríà wà, wọ́n sanwó ilé, wọ́n sanwó ọmọ, wọ́n jẹun, wọ́n mu, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n a ṣe lè láti disgrace arábìnrin yìí tàbí láti disgrace ọkọ wọn, ṣùgbọ́n torí condition tí mo bá wọn, ó touch mi to see a graduate ká máa kiri irú nǹkan bí eléyìí ní country tá a wà yìí. Kúlí kò múnú mi dùn, it doesn't speak well, though àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Màmá, tá a bá tiẹ̀ bá yín raise little change bíi 300,000 sí five, so kí ni ẹ pinnu lọ́kàn yín láti fi ṣe?
Kúlì náà màá máa gbà. So màá wá máa fún àwọn tó, mo lè máa fún àwọn tó tún tà.
Tó tún ta ní supermarket.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin fúnra yín ò lè máa ṣe ni? Ṣé ẹ̀ mọ̀ ń ṣe ni?
Mo mọ̀ ọ́n ṣe, but àwọn irinṣẹ́ tá a lò.
Ok, irinṣẹ́ tẹ́ máa fi ṣe ní ìjẹ́kẹ́.
Mo ti lọ ní àwọn irinṣẹ́ tó jẹ́ pé màá fi máa extract oil ẹ̀ jáde nìkan.
Tẹ́ máa ṣe, tẹ́ máa yọ oil, tẹ́ dẹ̀ máa ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni, is 650,000.
650,000 nìyẹn nìkan.
Ni wọ́n pe òun nìkan.
Ó pọ̀, ó pọ̀.
So kó tó di pé a ṣe.
Bọ̀ irinṣẹ́ ìdá máa fi extract oil yẹn nìkan náà lẹ máa rà?
Kì í ṣòun nìkan. A máa ra Bẹ́ẹ̀ni, àwọn kan tá a máa fi di ẹ̀dẹ́, àwọn ẹ̀pà, àwọn èròjà tá à ń fi tá à ń fi sílẹ̀.
Ok, àwọn nǹkan míì wà tẹ́ tún lè rà. Tẹ́ máa fi ṣe. Bọ̀ gbogbo àlàyé tẹ́ ṣe báyìí, tẹ́ bá níbi ₦1 million, ó yẹ kẹ́ lè ṣe.
Bẹ́ẹ̀ ni, tá a bá rí bíi ₦1 million, more than that.
Tàbí jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Níwọ̀nba, ẹ máa fúnra yín extract òróró ẹ̀.
Bẹ́ẹ̀.
Títà lòróró yẹn náà.
Bẹ́ẹ̀.
Ẹ tún fi ẹ̀pà yẹn, ẹ tún máa fi yẹn wá ṣe kúlí síta. Well, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Mi ń ṣàgbàlá Gabriel, mi dẹ̀ kì í ṣe Oríyọmí Hamzat àbáwọn tó ń ti irú kan bẹ́ẹ̀ bọ́. Tẹ bá lè ti pasẹ̀ Ọmọlúkà, tẹ bá ran ọmọbìnrin lọ́wọ́, inú mi á dùn. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, màmá. Ẹ sọ níwájú Ọlọ́run tó dáyé àtọ̀run, ṣé mi àtẹ̀yìn mọ́ra?
Rárá.
Ẹ mọ̀ mi rí?
Rárá sà.
Ẹ gbórúkọ mi rí?
Mi ìború mi tí ẹ mọ̀ yín, èyí náà mo ṣẹ̀ mọ̀ yín pé
Mo jẹ́ sọ̀rọ̀ pé mò ń jọ́ Ọmọlúkà, èní lẹ́sẹ̀ mọ̀.
Bọ̀ mo máa ń rí yín, bọ̀ mi mọ irú èèyàn tẹ̀ jẹ́.
Tẹ́lẹ̀.
Ṣé àwọn pé máa ra kúlí lọ́wọ́ mi lẹ́ẹ̀kan.
Ẹ ṣe. Ẹ láì fi àkókò mi ṣòfò, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún ọmọbìnrin yìí. Tí ẹ bá wá ní ká ṣe bí eléyìí, ká fi account number wọn sílẹ̀. For security reason, mi ò ní advice ká fa account number ẹ̀ sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn ọmọbìnrin yìí lọ́wọ́, nọ́mbà tèmi ni kẹ́ ẹ pè. Tẹ́ ẹ bá fẹ́ bá sọ̀rọ̀, màá send nọ́mbà ẹ̀ sí yín, ẹ bá sọ̀rọ̀ ní ìkan ní one on one, ẹ bá sọ̀rọ̀. Tó bá yẹ pé ẹ fẹ́ send nǹkan sí ẹ kàn sí mi, màá gba account ẹ, màá send ẹ̀ sí yín. Bó dẹ̀ jẹ́ ọ̀dọ̀ mi náà lẹ send ẹ̀ sí, á dọ̀dọ̀ wọn, ó dá mi lójú, ó jọṣẹ lọ. So ẹ ti rí wọn. Ìkan náà ọmọ yín náà lẹ gbé pọ̀n yìí o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá wojú ọmọ yín kan kì ẹ jẹ́ ẹ kàn wojú ẹ̀ náà ni. So ọmọ yìí kan ṣe, ó ń ṣe kàtá báyìí o.
Ní kàtà, ó ní ó jẹ́ kó lọ sí.
Ẹgbà tẹ́ ń gbé káàkiri náà ní kàtá, ẹ ń kiri gbogbo gbogbo kúlé tán kiri báyìí, wọ́n ń kiri ẹ̀ káàkiri ni from one place to another. So just pé káwọn náà ṣáà lè rí kankan náà kán fi máa support daddy tó. Mo kí yín o lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nìkejì ẹ, ọmọbìnrin yìí tẹ̀ ń wò yìí kò tọrọ owó, kò sọ pé ẹ wá ràn mí lọ́wọ́, kò dẹ̀ béèrè anything dọ́dọ̀ mi, ṣùgbọ́n mo wo situation wọn ni mo ṣe sọ pé ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo bẹ̀ yín, ó kéré ló ń sọ̀yàn dáhùn. Gbogbo oore tá a bá dẹ̀ ṣe, gbogbo ẹ̀ ló ní làádà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún ìwọ tó bá fẹ́ bọ́ ọmọbìnrin yìí sọ̀rọ̀, kàn sí mi nínú nọ́mbà tèmi pé mo fẹ́ bá sọ̀rọ̀ tàbí mo fẹ́ ràn án lọ́wọ́, màá ju nọ́mbà yẹn sí. Ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ má tí ì pè o, ẹ lọ ní sùúrù. Tóní ẹ̀jẹ̀, mo kí yín, ẹ ṣé. Marius Kenwood, mo dúpẹ́ lọ́wọ́. Adésanmi Adéọlá, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin tí ẹ ń kàn sí wa, ẹ má tí ì pè wá, sùúrù ní kẹ́ ẹ ní. Tá a bá ti parí ètò tá a ṣe gbogbo, ẹ lè kàn sí wa, ẹ a ó wá jọ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ṣe máa rí wọn bá sọ̀rọ̀, gbogbo ẹ̀ ni màá send tí màá jẹ́ kẹ́ ẹ rí. Lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà lórúkọ mi. Ẹ bá wa ran ọmọbìnrin yẹn lọ́wọ́, ẹ ṣe ìrànlọ́wọ́ fún un. Kò mọ̀ mí rí, mi ò dẹ̀ mọ̀ rí, mo ṣàmọ̀ pé ó ń takúlí kó tó di pé mo wá rí òkodoro tó wà ń bẹ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo yín, ẹ dìde ìrànlọ́wọ́.
Èló ni ₦1 million tá à ń sọ nípa ẹ̀? Tá a bá rí 1 million raise fún, owó ẹja ni lọ́dọ̀ ẹlòmíì, owó tẹ́lòmíì fi jẹ pepper soup, owó pepper soup ẹlòmíì ni. Ẹ jẹ́ ká ṣe 10,000, 20,000, 50,000. Ńgbà ẹ bá máa ṣàmọ́ra, ẹ rí padò díndín ẹ o. Ọlọ́run àrùn gbogbo wa lọ́wọ́, ojú òní tì wá. Lẹ́ẹ̀kan sí, mo appreciate yín o. Ọmọlúkà ni mò ń jẹ́. Thank you and God bless. Yorùbá nation, no going back. Thank you.